Nígbà ìdẹ̀ra, Ọlọ́run ìwọ ni mo gbójúlé. Lọ́jọ́ ìdánwò, jọ̀wọ́ sọ fún mi kí n má fòyà o. Nígbà ilẹ̀ bá ṣú, Olúwa máa tọ́ ìṣiṣẹ́ mi láyé. Bàtí ilẹ̀ bá mọ́, sọ fún mi kí n má fòyà o. Ọ̀nà gidi kọjọ́ má yọ, ọ̀nà gidi kówó má là, ọ̀nà gidi mẹ́ja nípa odò orí akẹ́rọ̀ níbi ìlàkójá. Tèmi lọ́wọ́ rẹ̀ ò Olùgbàlà.
Olúwa, nígbà ìdánwò gbàdúrà fún mi Olùgbàlà, kí má bàa tẹ̀ ọ́, kí má sì ṣe méjì. Èyí tí a bá dáwọ́ ní mú o.
Ẹ kú ìkàlẹ̀ gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé. Mo kóyún inú, mo kásẹ̀ ẹ̀dí, ìyáálé ilé nínú ilé yìí mo kí yín o. Baálé ilé nínú ilé yìí mo kí yín o. Àǹtí ìdí ìlẹ̀kẹ̀, bọ̀ọ̀dá akọ̀wé, gbogbo yín mo kí wọn lólódì kan. Ẹ kú ijọ́ méjì, ẹ kú ijọ́ mẹ́ta. Bóò lójú ọjọ́, bóò làsìkò yìí. Gbogbo wákàtí tí ètò yìí bá dé bá yín, wákàtí ayọ̀ ni ó jẹ́. Ẹ káàárọ̀ ń bí yìí o. Ẹ kú ìyálẹ̀ta, ẹ mà káàsán gọrígọrí o. Ẹ kú ìrọ̀lẹ́, ẹ mà káalẹ́ o. Gbogbo wákàtí tá a bá ń fetí wa gbọ́rọ̀ yìí, wákàtí ayọ̀ ni ó jẹ́. Èmi ọmọ yín náà ní Lúkúmọ̀nà ọmọ Àyándáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ajé oníṣọ̀ọ́bù òjì. Ajé oníṣọ̀ọ́bù òjì. Òwe Yorùbá táwọn onílùwà máa wí, wọn alọ́lọ́hun ọ̀dẹ́ nìkan kọ́ mà ní láárí, ènìyàn ní ọ̀jẹ́. Èyí ni díẹ̀ nínú agbára ìṣẹ̀dá ìrìn àjò ajé nínú ayé ọmọ ẹ̀dá ènìyàn tá a fẹ́ ká dì mọ́wọ́. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ fetí gbéyàwó ọ̀rọ̀. Ìyálájé, bàbá lọ́jà, ariwo tẹ̀ ń pa yìí tó gẹ́ẹ́, ẹ bá ń sọ fáwọn ọmọ tí wọ́n ń pariwo ẹni wọ́n farabalẹ̀ wá kọ́gbọ́n. Gbogbo ẹ̀yin àti ìdí ìlẹ̀kẹ̀, ariwo tẹ́ ẹ pa ti tó gẹ́ẹ́, ẹ kọ́gbọ́n nú ọ̀rọ̀ yìí. Agbára ìṣẹ̀dá ajé òun la fẹ́ sọ fún wa. Ìwọ ọkọ má ṣakọ síyàwó rẹ o. Ìwọ ìyàwó má ṣakọ sí ọkọ rẹ. Àǹtí, ẹ má pè tọ̀rẹ́ yín báwo. Màmá, ẹ má pè tọmọ yín báwo. Ẹ̀yin òǹbí, ẹ má dà àwọn ọmọ yín nù. Àṣírí ajé òun la fẹ́ sọ. Wọ́n lè bí ọ nílùú Ọ̀yọ́ o, kájèrè ọmọ sí ń bẹ̀ o. Kọjá pé ọba dé Kútọ́nù ló tó rájé jẹun. Wọ́n lè bí ọ ní Kútọ́nù, kájèrè ọmọ sí ń bẹ̀ o. Tọ́jọ́ pé ń bọ̀ ọba dábìjàn pẹ̀lú tó rájé jẹun. Báwo lẹ̀dá ṣe lè dá ibi iyẹ̀pẹ̀ ajé rẹ̀ wà mọ̀? Ó lè jẹ́ ní ìlú tí wọ́n ti bí ọmọ nàkàì. Ó lè jókè odò. Ó lè jẹ́ bí ilẹ̀ gbígbẹ ńbẹ̀ lájé rẹ̀ wà. Bóò ló ṣe wá mọ̀? Díẹ̀ ní tá a rọra sí fún wa. Ẹ wá nǹkan fìdílé, ẹ sì fìdílé nǹkan kájọ fetí gbéyàwó ọ̀rọ̀. Ẹ máa bá mi ká lọ.
Ìrètí ń bẹ fáwọn tó gbẹ́kẹ̀lé Elédùmarè o.
Orí lónìí ṣe o, ọ̀tá mi jagunjagun lásán ni. Àbínú ẹni kò má lè pa kádàrá mi dà o. Iwájú la wá ń lọ o, láì fọ̀tá pé o. Òkè ìṣòro gbogbo á di pẹ̀tẹ́lẹ̀ o, ẹlẹ́dàá mi o. Ṣílẹ̀kùn àkókò tó o, ṣílẹ̀kùn ayọ̀.
Ọ̀tá má ṣe yọ̀ mí bí mo bá ṣubú, èmi á dìde. Lójú tàbá tẹ̀lé kan lèmi á borí ìdánwò ayé. Lẹ́yìn.
Gbogbo wa láborí ìṣòro ayé, ogun ayé ò ní borí wa.
Odò ayé ò ní gbé wa lọ tọmọtọmọ. Agbára ìṣẹ̀dá. Ìyá ẹ wá gbọ́ o, bàbá ẹ wá gbọ́ o. Àwọn àgbàlagbà àtijọ́ wọn kì í wóògùn owó kiri. Gẹ́gẹ́ bí oògùn ọmọ ò ti sí, oògùn àrùn ló wà. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe wá oògùn owó kiri. Ibi tẹ́lẹ̀dá bá yàn mọ́ wọn, òun làwọn máa wá ká. Kò sí ohun tó kàn wọ́n pẹ̀lú oògùn owó. Agbára ìṣẹ̀dá, níbi tó rí ti ṣẹ̀dá wọn làwọn máa wá kiri pé ńbo ni orí pè fáwọn ni wọ́n máa wá ká. Tí wọ́n bá sì ti júwe fún wọn wípé ìlú báyìí, ibẹ̀ ni ajé ọrọ̀ wọn wà, tí ìgbàjẹ ìgbàmú wọn tí ò ní máa le koko, ibẹ̀ náà wọ́n lọ o. Tí wọ́n bá sì débẹ̀, yóò yẹ wọn, kì í yẹ ẹ́ lẹ̀ fún wọn. Nígbà míì ẹ rí i pé ọkọ míì àtijẹ àtimu rẹ̀ le koko. Yóò bá bá obìnrin alájẹ pàdé. Ẹni ọ̀kájẹ́ lọ́wọ́ náà, òun náà kò ríbi fìdí kalẹ̀. Òun náà máa wá ẹni tí ó lè bá a lo ajé owó rẹ̀ káàkiri. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló kájé lọ́wọ́ lóde òní tó jẹ́ pé ayé ti pààrọ̀ rẹ̀ mọ́ lọ́wọ́, wọ́n ti kókùtà lé lọ́wọ́. Òun gan máa mọ̀ pé alájé lòun, ṣùgbọ́n kò rí ajé rẹ̀ fi ṣe nǹkan kan. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ jẹ́ àti bí ìsáná kéèso oògùn. Ẹ wọ àwọn ìgbà tẹ́ ń bí wa, tẹ́ ń bí wa sáyé. Àwọn ọmọ mi ẹ bí wọn. Kódà owó tẹ́ lè fi ra Pepsi gò kan ò tiẹ̀ sí ara. Kò sówó òkè ọ̀dà tẹ́ fi ra gàárì pé káwọn èèyàn ó rí wọn tẹ̀ jẹ. Kódà ẹ̀rọ gba ọmọ lọ́sibítù, àánú Ọlọ́run lẹ́bi kú òun bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó jẹ́ pé tí ọmọ yìí bá dàgbà pẹ̀lú kádàrá rẹ̀, ọmọ yìí ó sì dolówó ńlá. Láì wẹsẹ̀ àwúre, láì sosolẹ̀, láì tẹ́ nǹkan kan dì í, yóò sì rí ṣe. Tí ọmọ tí bàbá àtìyá bí yìí tí ó sì sọ ibi tọ́gbẹ, tí ó sọ ibẹ̀ di tútù, tí ó sọ ilé ìpọ́njú, tí ó sọ ọ́ di ilé ọlọ́rọ̀, ìwọ ń bí tọ́jú ọmọ rẹ̀. Ọlọ́fẹ́ jẹun ọmọ, o sì ráyé gbé fáwọn ọmọ rẹ̀. Ilé ńláńlá tí ń bẹ níwájú ọjà, orí ó wù ọ́, ìwọ náà ráyé gbé fáwọn ọmọ rẹ̀, wọ́n rírú ẹ̀kọ́, ṣàwárí àwọn ọmọ rẹ̀. Má máa ká àwọn ọmọ rẹ̀ dàálẹ̀ fara alẹ́ pé ìyá alágbájá ń bẹ ńlé, mo ti kọ́ ọmọ dàálẹ̀ fún wọn, wọ́n máa bá mójútó wọn níjọba bá tó dé, ń máa bá wọn bẹ̀. Irú ìyàwó lọmọ tó kọ́mọ tì lọ́dọ̀. Bẹ́ẹ̀ àwọn ọ̀yá tí máa pààrọ̀ ògo ọmọ ọlọ́mọ fọ́mọ wọn ni, irú ìyàwó lọmọ tí í ṣe. Ìwọ ọ̀yá, wọ́n níbi àdúrà ní ọ̀lọ́, wọ́n yan àwẹ̀ kalẹ̀ ọ̀gbà, wọ́n yan sàárà òṣe. Ọjọ́ mo kéwú bẹ́ẹ̀ ló jẹ́ ọ́ kàwé, ọjọ́ ṣọ́ọ̀ṣì òjò lọ, ọwọ́ àṣetán onílé ńláńlá tí ń bẹ láàrin ọjà fẹ́ kọ́mọ rí ọkọ, ó ti kọ, ó ti kọ ọkọ máa lọ gbé bẹ́ẹ̀ lókù. Ọ̀ gbádùn mi. Ẹ mọ̀ pé àwọn kan ń bẹ tó jẹ́ pé ojú tiwọn, àwọn máa fi yọ ògo kúrò lára ológo ni. Gbogbo bí ọba dé láyé wọn máa sọ pé ìràwọ̀ rẹ ó ti yọ kọ́légún ogún, ó ti ẹbí ọ̀rá bọ́tà bí ọgbọ̀n, ìyẹn lọ wá jókòó sí àṣìṣe tọ ògo ẹni lẹ́yìn ògo ẹni fi sọ̀rọ̀ sókè. Ó ṣiṣẹ́ tọ ògo rẹ, lògo rẹ ó fi sọ̀rọ̀ sókè. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ń bá bọ̀ pé ọkọ mi kò rí tọ́rọ́ jẹun bẹ́ẹ̀ ni ọ̀lẹ́sìn lẹ́ẹ̀kan, ṣùgbọ́n ńgbà tó pàdé ìyàwó rẹ̀ ọ̀nà là fún un. Ìwọ ọkọ ńgbà tó wá mọ̀ pé ìgbà tó fẹ́ ìyàwó rẹ̀ ìgbà yìí lọ́nà là fún, kí ló dé tó ń fìyà jẹ ẹ́ sí? Sọ́rí jẹ́ ń fún ọ ní àṣírí kan. Obìnrin mi bẹ yóò dìídì yọ jẹ́wọ́ ara rẹ̀ fọ́kọ rẹ̀.
Arábìnrin kan bẹ, ọmọ ẹlẹ́gbẹ́ àmútọ̀run wá ni. Ìgbà tó fẹ́ ọkọ rẹ̀, sórí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá ní tí wọ́n bá jẹ́ ìránṣẹ́ ajé lóbìnrin, wọ́n a máa níṣòro, wọ́n a máa níṣòro ibùjókòó. Kò níṣòro ọkùnrin o, wọ́n yẹn níṣòro ọkùnrin o, ṣùgbọ́n ìṣòro ibùjókòó ni wọ́n máa ní. Omi ẹ̀ wá níṣòro ibùjókòó, ṣùgbọ́n yóò níṣòro àwọn ẹbí ọkọ tí wọ́n ní òun ní ń gbẹrù orí ọmọ àwọn wàá gbọ́ o. Ọ̀rí arábìnrin yìí, ìgbà tó fẹ́ ọkọ rẹ̀ tó gbogbo nǹkan dùn ń dán, àánú ọkọ rẹ̀ wá ṣe é. Bọ́kọ yìí bá jèrè ₦1 yóò rí pé òun ná ₦5 fúnyàwó òun. Tó bá jèrè múríkà yóò rí pé òun ná pọ̀n 5 fúnyàwó òun. Ì máa lo inú mímọ́ pẹ̀lú ìyàwó ẹ̀. Dádì wa sẹ́yìn náà síbẹ̀ pẹ̀lú ìyàwó yín. Mọ́mí wa sẹ́yìn náà bá jèrè, ìjẹ́ ń sòótọ́ pẹ̀lú ọkọ yín, baálé yín, ẹ̀ fẹ̀sìn ọkọ yín hàn. Arábìnrin yà máa, arákùnrin yà máa, a máa tọ́jú ìyàwó ẹ̀ tọ̀sán-tòru. Wá gbọ́ o. Ọmọbìnrin yìí wá jí kalẹ̀ láàrin òru lọ́jọ́ kan. Kò mọ̀ pé alágbára ọmọ lòún fẹ́. Ó ní lágbájá, ǹjẹ́ ó lè ṣe kínní yìí fún mi? Ó ní sọ́ọ̀. Ó ní kí ló dé tó ipá àárín òru lójú? Ó ní kọ́ bá lè wọ̀ ọ́ létí dáadáa ni. Ó ní òun ní àwọn ẹgbẹ́ kan táwọn máa ṣe. Ọláwọn sì máa pè pàdé ẹgbẹ́ débi wípé gbogbo èèyàn jẹun. Àwọn ẹgbẹ́ wọn wà á, àwọn máa gbé mítìn káàkiri ní kí ló wà ńbẹ̀? Ẹgbẹ́ New Star táwọn náà ṣe, báwọn náà máa ká ọlẹ́lẹ́ ìjú ẹgbẹ́ New Star lọ. Ìyàwó mi sọ ọlájẹ ní olóhùn ọlájẹ. Ọlọ́mọ alájẹ lòun. Wọ́n ní jẹun wò ó. Olóhùn fẹ́ ràn ọ́ lọ́wọ́. Ó ní sáà wò ó. Torí pé ọmọ ilẹ̀ Yorùbá òun lọkọ náà. Wá wò ó, ìyàwó ẹni ọjọ́ ìyàwó kìí ṣe Yorùbá o, ọkàn àgbẹ̀ Yorùbá ni o. Gbogbo èdè ló ní bọ́lọ́hùn ṣe ṣẹ̀dá kálukú wa. Ọba ka gbogbo oúnjẹ táwọn yìí fún igbá, àwo, ìkòkò, bàbá àsásùn, kíní kan, nǹkan kan. Olóhùn fẹ́ máàkì bẹ́ẹ̀dì òun. Ó ní gbà wá máàkì bẹ́ẹ̀dì àsìkò ètò. Ó ní ẹ òun fẹ́ ṣe invitation ni, òun wà á káàkiri, òun fẹ́ polongo káyọ̀ gbọ́. Tó ọkọ bá lọ́ọ́ bá ṣe invitation. Ó ní báwọn design rẹ̀ dáadáa. Wọ́n bá ha fún gbogbo èèyàn. Ní ọjọ́ bẹ́ẹ̀dì tó ìró pé bìbà gbogbo oúnjẹ tó ní káwọn aláṣẹ òsè, ọba ni wọ́n máa sáàfù gbogbo ẹ̀ fún gbogbo èèyàn. Ó ní wọ́n wá ni wọ́n máa sáàfù ẹ̀ fún gbogbo èèyàn. Àwọn ẹgbẹ́ rẹ̀ tọ́ wá ni wọ́n ń bọ̀ kọ́ láwọn náà ní gbogbo àwọn èèyàn tó rí à. Ó ní àwọn àbíjá ní àwọn èèyàn tí wọ́n ń jẹun náà ni. Àwọn èèyàn tí wọ́n ń jẹun. Ó ṣe báwọn aráàlú yín ọ̀wà ni aláwọn aráàlú ọ̀hún náà ní gbogbo àwọn tí wọ́n ń jẹun yìí. Ọ̀dà. Ó ní àbí ọ̀tẹ̀ Ọlọ́run ọlọ́tẹ̀hún lọ́rùn. Ó ń gbọ́ jẹ́ pé òun tó fẹ́ ni. Ọkọ wa ṣàkíyèsí pé níjọ́ yìí gbogbo aṣọ tíyàwó rẹ̀ ló aṣọ funfun, àwọn aṣọ rẹ́dìmẹ́ẹ̀dì, gbogbo ewé, gbogbo oríṣiríṣi tí ń tẹ́ǹjì sí lọ́jọ́ yìí, àtẹ̀yí tó fi ya fọ́tò aṣọ funfun. Kódà ń gbòdì lálẹ́, ọba mú oyin, ọba tọ́lá, ọba ń ṣàdúrà fọ́kọ rẹ̀. Ọkọ mi tó dùn mí nínú, tó dùn mí nínú, ó gbòòrì ayọ̀, ó dolówó, olówó tó fẹ́, ọ ò ní dààmú mọ́, ò ní dààmú mọ́, ó dolówó. Ẹ wàá mọ kíní kan tó ṣe àtẹ́kẹ́ ìtọ́ síbẹ̀.
Wọ́n ní lẹ́yìn birthday tóun ṣe yìí o, ó ló kìnnì kan tó ṣe fún un, ó ní kí á wò ó, lóun fẹ́ lọ wẹ̀ lódò lókun, táwọn jọ máa wẹ̀ nú òkun. Òun ọmọ wẹ́wẹ́ ẹ bákùnrin ni ọ́, òun sójó ní. Wọ́n máa lè tí kun o, wọ́n bá ń wẹ̀. Wá ṣàkíyèsí jẹ́ mọ́ ohun tí ń ṣẹlẹ̀. Bí wọ́n ṣe ń wẹ̀ bẹ́ẹ̀ lọmọbìnrin yìí ń ṣàdúrà fọ́kọ rẹ̀. Àṣírí olókun ètú, ọkọ mi àṣírí ni ò ní tú. Ọkọ mi ọ̀nà rẹ̀ ọ̀ máa là. Àlọ́ dùn mí nínú, ó rí ìdùnnú. Ọ̀ṣàdúrà tọ́pọ̀ rẹpẹtẹ. Ọkọ wa ń challenge pé àwọn wà nulẹ̀ ibo ti ṣàdúrà ṣàdúrà èwo tó ní inú omi tó ń sá níbi tó wù ú nìyẹn, kò síbi tó wù ú ti lè ṣàdúrà. Kò tí ì ju ọ̀sẹ̀ kan lọ lẹ́nu ibi iṣẹ́ ọkọ, promotion dé, àgbéga ńláńlá ń dé, àgbéga ńláńlá ń dé, àgbéga gbogbo retí tí ń retí tipẹ́tipẹ́, ó bẹ̀rẹ̀ sí ní tẹ̀ ẹ́ lọ́wọ́. Ìwọ ọkọ, má torí yí pé ńgbà tó fẹ́yàwó rẹ̀ tọ́nà là fún ọ, kọ́ wá sọ pé kọ́ wá ara léèbù kan lára rẹ̀ kó torí ẹ̀ pa á sí ọ padà sẹ́sẹ̀ àárọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ náà nìwọ ìyàwó, ìgbà tó fẹ́ ọkọ rẹ̀ ọ̀nà là fún ọ, ìgbà yẹn lọ́wọ́ rẹ̀ sùkà sí lẹ́sẹ̀ pé ìyá rẹ̀ ti kúrú jù, tàbí kò ní ìyá rẹ̀ ìwọ ò lè báyà kan fọṣọ mọ́, ẹ̀ ń wo ògbé bí wọ́n ń gbé mọ́, kọ̀kọ̀ wá gbé wọn ní kọ̀ǹdíṣà tó lè jẹ́ kó gbé ọkọ ní kọ̀ǹdíṣà tó lè jẹ̀mí lọ tó sì mọ̀ págbára rẹ̀ ọ̀ka torí ipò ọ̀fẹ́ kọ̀ ọ́ sílẹ̀. Ìgbà yẹn ni wọ́n máa sọ fún wọn pé ah, bó ṣe wá dáa tó yìí, ẹni tí ó kàwé lọ lọ́ọ́ fẹ́ lọ́kùnrin, ah, ọ máa ṣe kò yẹ kó jẹ́wọ́. Tọ́ ọ bá gbọ́ ìmọ̀ràn ọ̀tá, ọ̀ tẹ̀ lọ́ta lọ́nu. Ìwọ̀n ojú ẹ̀ bá rí mi ọmọ ala. Ayé máa tẹni kúrò níbi ọ̀la ẹni, wọn yé dá ọjà ọ̀la fún ni. Ní ìgbà míì, agbára ìṣẹ̀dá ẹlòmíì, iṣẹ́ owó ẹ̀ ni. Àkíyèsí tọ́pọ̀lọpọ̀ èèyàn kì í ṣe leléyìí tí wọ́n fi fògo wọn tọrẹ. Ẹ aṣọ nìyá mi ń tà, aṣọ yìí wọ́n èlé gbogbo wa lọ́wọ́. Tí ọba bá kádàrá rẹ̀ mu, ọkàn máa fìyà rẹ̀ lọ ọjà ni. Ó lè jẹ́ pé bí ìyá rẹ̀ ti taṣọ, bí wọ́n bá tà pure water ni wọ́n tà, tàbí kọ́ ta bottle water ni wọ́n fi dolówó. Ọ̀rẹ́ ọ̀rẹ́ a máa lani, ṣùgbọ́n oore tọ̀rẹ́ ṣe fún èèyàn ọ̀pọ̀ tó aburú tó tọwọ́ rẹ̀ wá. Ọ̀rẹ́ mi ń bẹ tó jẹ́ pé ó rò pé òun sí ọ níkà ni, ó sì lànà fún ọ ni. Ọ̀rẹ́ mi ó sọ pé ọ̀rẹ́ mi, mo mà ti ẹ̀ríṣẹ́ kan Lẹ́kì, àníṣáwò só lè máa sọmọ ọ̀dọ̀? Àní à, òun lè ṣe, kí ló dé tí wò ó lè ṣe? Wọn àráyè ọmọ ọ̀dọ̀ ń tòun jàre. Bàtà rẹ̀ ọba sọmọ ọ̀dọ̀ tí ó débi iṣẹ́, wọn bá sọ pé ìwọ ọmọ yìí da, bíwà rẹ̀ ṣe da tó yìí, ó wà lára àwọn tí ń lọ ìlú èbó, ìwọ bá dára ìlú èbó. Bó ṣe lọ ìlú èbó yẹn, tọ̀rẹ́ rẹ̀ bá padà gbọ́ pé ó ti lọ ìlú èbó, ó ní kọ́ máa mẹ́kọ̀rọ̀ lẹ ilé olóògùn. Àníkẹ́sì máa wé èmi ni mo ẹ̀ bu ẹ o. Eléyìí ibú rẹ̀ wá dára ìlú èbó tán, kọ̀mọ́ àpè nọ́mbà wa kò gbé. Ọ̀rẹ́ a máa kó bá ni. Ẹlòmíì àfarawé ló fi kó bára ẹ̀. Àfarawé òun lẹlòmíì fi kó bára ẹ̀. Látàrí àfarawé òun ló jẹ́ kẹlòmíì òṣogbo rẹ̀ nù. Àfarawé tí ń ṣe òun ló jẹ́ kó paná ògo rẹ̀ ara ẹ̀ fúnra ẹ̀. Ẹ jẹ́ ká kíyèsára o. Àdúrà wọ́n gbà o. Á ṣe ẹmọ níwọ̀n báyìí, á máa tẹ̀síwájú lọ́jọ́ iwájú. Wọ́n lọ tán lẹ́nu, ó kù ní kù dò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 . Àṣírí ajé rẹ̀, àṣírí ọ̀là kálukú wa. Ẹ má jẹ́ àtà ní gbàǹjo. Ẹ má jẹ́ àtà ní gbàǹjo. Ẹ má jẹ́ àtà ní gbàǹjo. Ibi ọ̀là ẹni bá wà, téèyàn bá tí ì dé bẹ́ẹ̀, yóò kàn máa ṣiṣẹ́ bí erin, yóò máa jẹ̀jẹ̀ ìrírí ni. Bẹ́ẹ̀ ni, ẹlòmíín bẹ tó jẹ́ pé inú igbó lọ́lá rẹ̀ wà, Bí ọ̀bá tí ìdénú gbó kò ní rí ṣe o. Ẹlòmíì inú òrùn lọ́la rẹ̀ wà o, tí ọ̀bá tí ìdénú òrùn kọ̀mà ní là o. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àfarawé ló kọ́ bọ́pọ̀lọpọ̀ èèyàn o. Ọ̀rẹ́ rẹ̀ ń lọ Kútọ́nù, ń kó mílíọ̀nù wálé. Ọ̀rẹ́ rẹ̀ ń lọ Burkina Faso, ń kó mílíọ̀nù wálé. Ìhun tó rí yàn mọ́ kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Má bínú orí. Ìwọ ni kò ṣàwárí kádàrá ara rẹ. Ẹlòmíì ń bẹ tó yẹ pé ọ̀rọ̀ ẹnu ẹ̀ ní ọ̀sán ọdọlówó. Ẹlòmíì abẹ́ rẹ̀ ní ọ̀sán ọdọlówó. Ṣùgbọ́n bí àárín yìí ń bẹ lọ́pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin lọ́ọ́ takú sí. Ẹlòmìnrin mi gbà pé tóun bá ti rẹwà, ẹwà òun yìí kọ̀ sára tóun ò lè fi dá. Wọn ó gbògbó lára rẹ ni, wọn ò ní sí nǹkan kan fún ọ. Ẹlòmíì pé oríṣiríṣi àwọn ọkùnrin ńláńláńlá olówó ní ọmọ akọnu dà wọn. Àṣírí ọlà bẹ́ẹ̀ kì í dalẹ̀. Ọ̀nà méjìlá gbà dolówó látojú ara obìnrin. Láti bí àgbèrè àti bí ọmọ tó bá bí láyé. Ṣùgbọ́n wọ́n tó bá jókòó ti àgbèrè, àgbèrè rẹ ò lè dalẹ̀, gbogbo ohun tó fi kójọ tí ó parun. Ṣùgbọ́n wọ́n tó bá jẹ́ pé ọmọ tó jáde lára rẹ, àwọn àrọ́mọdọ́mọ àwọn ọmọ ìyá àwọn ní odò lówó ni, ọ̀nà wọn máa là. Lẹ́yìn àwọn òdílé míì, wọn ò làwọn òlú látàárọ̀ ọjọ́. Ìyá ṣe wàhálà, bàbá ṣe wàhálà ni. Ṣùgbọ́n àwọn ọmọ tí wọ́n bí, àwọn ọmọ yìí lọ́lọ́run kẹ́ lọ́gbọ́wọ́ wọn sókè. Ṣùgbọ́n wọn ọ̀yá tó bá jẹ́ pé àwọn ọmọ rẹ̀ jogún àgbèrè lára rẹ̀, ẹ̀ẹ́jọ rìn dànù ni. Èyí ọ̀karùn, èyí ọ̀karùn, àwọn ológun owó tiẹ̀ gbé mi lọ́wọ́ lọ́ọ́ fi sowó. Ọlọ́run wọn máa sọ wa o. Àní ṣubú dànù o. Àní bùrìbùrì ká bá wọn jó kàmúkàmú. Àní rìn bàdẹ̀ láàrin Ọ̀yọ́ o. Àní dààmú káàfìrà jíjẹ wọn. Gbogbo adé ajé wa bá wà, ẹsẹ̀ wa ó sì wá gbàgbẹ́. Orí wo ní sálátakò ẹsẹ̀ wa. Rẹ̀ ọ̀làwọ́ tó wa lọ́wọ́. Má fàdúrà lẹ́ o. Má fọlọ́run rẹ̀ lẹ́ o. Gbájúmọ́. Ọ̀nà rẹ ti ṣí o. Ọ̀nà tó ti ṣí fún kálukú ò ní tì mọ́ o. Ayé ò ní dẹgbèsè sí wa o. Ẹni á wà nínú ìṣòro àti jẹ àti mu, Ọlọ́run ọba ọ̀gá ògo yóò fara dè yín. Ẹ ní mọ̀ nira. Ọ̀rọ̀ ayé wa ò ní nínira o. A máa mọ̀ ọ́ ṣe o. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyẹ́dàrí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà olóòtú abala àtúmọ̀ àlá lọ́lọ́kọ̀ ọ̀jọ̀ kan. Ẹ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group 080 080 234 80 3298 3298, 08032983298, 08133155111. Akíbá àwọn ẹ̀lẹ́fẹ́ béèrè lórí ìrìn àjò yín àbẹ́fẹ́ tọ́jú àrùn ara ọlọ́jọ́ pípẹ́, ẹ kàn sí wa o. Àdúrà yẹn gbà o. Ire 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 kàbìtì. Bọ́dọ̀ yìí bá tẹ̀ ọ́ lọ́wọ́, má dé mọ́lé, má dìlítì ẹ̀, ha kọ́dọ́dọ́ àwọn ẹ̀kọ́ jàǹfààní fún ọ. Á wúlò fún gbogbo ayé wa o. Ire o, ire o, ire kàbìtì gbẹ̀ngbẹ̀ kọ́ máa wọlé ẹnì kọ̀ọ̀kan wa.
Ìdáwọ́ ìgbéga fún mi olùgbàlà.